You need me, baby. Kájọ máa fìfẹ́ bára wa lò.
Àwọn títí ṣé báyìí ní máa wà lọ́wọ́ yín? Báwo wà ní ìsìn? Ẹ wo, máa yàn máa jẹ́ ká ṣe operation yẹn fún mi. Mọ reason táwọn ọkùnrin mi ṣe wà heartless bẹ́ẹ̀. Wàláì, pity woman yẹn gan o. But máa yẹn máa wà heartless bí wà yẹn. Ó dé dùn mí fún woman yẹn. Ẹ wo, máa yẹn ká rojọ́ jẹ́ ká fèsì nǹkan tó fẹ́ lọ ṣe.
Madam, ẹ take it easy. Yeah, báwo ló ṣe ń wọ́n sí?
Ọkọ yín, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ tó bá ti mú yín gbogbo ẹ try láti tó ṣe gbọ́.
Look, exactly bó ṣe jẹ́ nǹkan tó wọ́n sọ fún yín, sister. Ẹ try láti gbé with ease.
Ẹ put my You can do more.
Ada. Okay. Oh. Oya, oya.
Oya, oya.
Madam, oya.
You can do better.
Do that.
Sorry. Sorry, sorry. Sorry. Ẹ pẹ̀lẹ́. Ẹ push, oya.
Oya.
Try more. Oya, ẹ put more effort. Oya, push. Push. Ẹ try more. Sorry, sorry, sorry. Oya, oya. Try more.
Sorry.
Try more, oya.
Move it. Oya, oya, harder. Harder. Push harder.
Daddy.
I drew the doctor.
Okay, just calm down.
Daddy, doctor.
All right, sir. Yes, sir.
Doctor, Alpha, báwo ni?
Daddy, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n rí yín, sir.
Kí ló dé? Look, feel free láti sọ nǹkan tó bá fẹ́ sọ. Ọkọ ìyàwó rèé, ẹni tó wà involved gan rèé. Please, I beg you.
Actually, Daddy, mo ti ṣàlàyé fún Mr. Bamidele pé I need láti carry operation lórí ìyàwó.
Yeah, you can go ahead.
Come on, go ahead now, no problem.
It is late already.
Late?
What do you mean?
What do you mean?
We lost them.
Wá wá wá, ọ̀kan tó ń sọ ò yé mi. Ṣé ìyàwó ló kú ni àbí ọmọ? Can you get me clear?
I lose our méjèèjì.
Oh my God!
Wait, wait, doctor, wait, wait!
Oh!
Bamidele, just calm down. Ó ti ṣẹlẹ̀ now, just calm down.
Doctor!
Oh my God!
Doctor!
Oh! Kí la máa ṣe báyìí sí?
Kò sí jàre, ara mi kàn ṣe bákan bákan.
Ara yín ṣe bákan. Àbí ṣé oògùn malaria kí n mú fá fún yín nílé?
Rárá, mi ì lògùn, kò ń ṣe malaria, ara kan ń ṣáà ń sọ̀rọ̀ fún mi, ó ṣe bákan bákan.
It is well.
Ìwọ ń kọ́ ṣe bó ló fẹ́ sùn ni?
Ẹ wo, èmi gan bórun yẹn ṣe kùn mí tó tí má tún ti fẹ́ sùn báyìí má tún tají, mi ì tiẹ̀ mọ̀.
Kí ló ń ta ẹ́ jí?
Òun náà mo ṣe ní kí wọ́n bá yín bóyá ká tí a bá tiẹ̀ rojọ́ díẹ̀ mo máa wà ókè. Ara tèmi náà kàn ṣe bákan.
Mi ì rò pé
Ara àwọn náà ṣe bákan.
Aláàjì.
Kí ló ṣe ara àwọn náà tó ló ń ṣe bákan?
Iye mi, mo fẹ́ sùn oorun yẹn gan tiẹ̀ wá gangan, mo kàn ń rò pé kí ló ṣẹlẹ̀ gan.
Aláàjì kú sẹ́yìn náà.
Kò yé
Yé mi gan bó ti látàárọ̀ mi get ara mi. In fact, mo ti pè é bí ẹ̀ẹ̀mejì tó ń sọ pé not reachable, not reachable. Mi mọ nǹkan tó ọkọ̀. No. Wa alaikum salam. Ṣé o ẹ lẹ? Ah ah. Ibo lẹ ń lọ, ibo lẹ ti ń bọ̀?
Ẹ̀yin la wá rí. Ọ̀rọ̀ tí a wá rí yín fún Aláàjì, ọ̀rọ̀ tó ṣe pàtàkì gan ni. Mi wá mọ̀ bí a kì í yá.
No, bismillah, bismillah.
Tó ṣẹlẹ̀ ni pé. Ẹ jẹ́ àgbà fún Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ dákun torí Ọlọ́run, ẹ jẹ́ á ṣe sùúrù, ẹ jẹ́ á ṣe sùúrù, ẹ jẹ́ á ṣe sùúrù, ẹ jẹ́ Aláàjì, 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 àgbàlagbà ni yín o.
Inna lillahi wa inna ilaihi raji'un.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Inna lillahi wa inna ilaihi raji'un.
Ẹ ṣáà jẹ́
Ah!
táwọn obìnrin ní ká ẹ wo.
Nafisat, Nafisat, nítorí ló fẹ́ fojú mi rí ló fojú mi rí. Nítorí ló fẹ́ fojú mi rí ló fo. Mo sì sọ fún ọ tó mo kìlọ̀ fún ọ. Ó ṣe kúsúkúsúkú ọmọ tó ń tẹ̀lé kó sọ ọmọ alálùbáríkà mi fọwọ́ sí. Àfìgbà tó dá mi lójú.
Aláàjì,
Ah! Ẹ̀yin tẹ́ ẹ ṣe lẹ́yìn ní farare lọ. Mo ń bọ́ lọ́ọ́ máa jẹ̀bi pé máa gbẹ̀san.
ẹ má jẹ́ kí nǹkan tó délẹ̀ yìí, ẹ má jẹ́ kó bàbá jẹ́ o.
Máa gbẹ̀san àbá. Àbá ọ̀rọ̀ bàbá wa ẹ̀dá gbé ọ̀rọ̀ ẹ̀sìn sẹ́gbẹ̀ẹ́ kan. Bí ẹ̀dá bá dà mí lọ́kùn jù máa fọ́ lẹ́nu.
Àwùsùbìlà, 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 àwùsùbìlà.
Máa palẹ̀ wọ̀rù, máa pa wọlé wọ̀rù. Máa ẹ̀dá bá mùsùlùmí lẹ̀ máa palẹ̀ wọ̀rù ọmọ mi.
Aláàjì, Aláàjì,
Mo bọ̀.
ẹ má wò bóyá bó ṣe dùn yín tó ní kẹ́ ti sọ̀rọ̀. Nọ́fíìsà táwọn sọ yọkùn ẹ̀kọ́ ló pa á. Ṣé bí àbúrò mi fẹ́ bímọ? Orí Nọ́fíìsà àtijọ́ náà ní pé ẹ jẹ́ káwọn pé olóòtú fún wa, olóòtú fún wa ló gbà, olóòtú fún wa ló gbà lọ.
Gbogbo tó sọ etí mi ò di o. Àṣeyíwò lọ́lọ́. Ẹ má lọ bí tọ́lọ́ ti fi dára tí ó dáa. Ọmọdé tí ọmọ mi mọ́lé kò jẹ́ rí ọmọ mi. Ọmọ ọmọ mi lọ láàyè òkú ẹ̀ náà gbédè. Màá pa irun tílẹ̀tílẹ̀. Gbogbo ọ̀nà tí bá ní màá fi pa irun. Títà bá tí a tó bá rẹ̀ yìí, màá wọ́n dúgbò omi tó dáwọ́. Màá pa wọ́n. Àbá wọ́n á pa wọ́n á parun tílẹ̀tílẹ̀ wọ́n pa.
Ọmọ kú tọ́jú sún mi o. Ókè mi nìkan pẹ̀lú ọmọ kan ṣoṣo. Ìbọn ní kí n ti bẹ̀rẹ̀. Ẹ wá pé má sunkún mọ́. Tí ìbá sunkún, kí ni kí n ṣe o? Ṣé kí n máa rẹ́rìn-ín ni?
Hello? Ọ̀rẹ́ mi, báwo ni nǹkan? Wo, má bínú sí mi. Mo gbà, má bínú, má bínú. Sórí àwọn ìdààmú wàhálà kan ló dé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tó jẹ́ pé ó ń fún mi ní a lot of concern. Òun ni mi ò ṣe lè ráyè lè rí ẹ. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ṣé o rántí ọjọ́ tó wá sílé ọ̀dọ̀ mi? O rí Bámidélé pẹ̀lú lady kan. Bẹ́ẹ̀ ni, yes, ìyàwó ẹ̀ ni, ìyàwó ẹ̀ ni, ìyàwó Bámidélé ni. Ọ̀rẹ́, sórí inú mi bàjẹ́ báyìí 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 báyìí. Ǹjẹ́ o mọ̀ pé ọmọbìnrin yẹn ó ti ṣaláìsí? Sórí inú mi bàjẹ́ gan. Wo, Má jẹ́ ń tàn ẹ́, ó jẹ́ nǹkan tó fún mi ní a lot of concern báyìí. Bẹ́ẹ̀ ni. Ẹ sori, mo tẹ̀ ti bá àbúrò màmá ẹ̀ sọ̀rọ̀ wípé kó bá mi lọ sí ọ̀dọ̀ parents girl yẹn, kó bá mi sọ fún wọn pé ọmọ yẹn ti ṣaláìsí. Àbúrò màmá ẹ̀ dẹ̀ sì sọ fún mi pé wàhálà ńlá ni. Yes, ó ní wàhálà gidi ni. Bàbá ẹ̀ ti threaten wípé tí wọ́n bá gbé òkú ọmọ yẹn wá sílé òun, wípé òun máa ṣe wá bí ọṣẹ ṣe ń ṣojú. It's seriously giving me a lot of concern. Sleepless night báyìí. Ó sú mi, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi. Dákun, mo bẹ̀ ẹ́, I want you to do me a special favour. Yes, jọ, ọjọ́ tí wọ́n bá fẹ́ gbé òkú yẹn lọ sí ilé yẹn, please bá mi arrange fún bíi three or four boys, àwọn boys ẹ̀ kàn tẹ̀lé wọn lọ so that kó má balẹ̀ harass àwọn ọmọ yẹn, most especially ọmọ mi. Jọ, mo bẹ̀ ẹ́ ni. Please, I beg you. Oshe, Oshe, I know you are going to do it. Please, I really appreciate your support and cooperation. God bless you. Ẹ má worry, má á pàdé, á pàdé, á pàdé. Let me just solve this problem for now. It's seriously done on me. Jọ, mo bẹ̀ ni. O ṣé púpọ̀. Thank you, God bless you. A ní fi orú ẹ̀san fúnra wa o, ọ̀rẹ́, ṣùgbọ́n thank you. I appreciate you. God bless you. Bye bye. Oh, Ọlọ́run. Ọlọ́run máa ṣàánú mi o. Irú wàhálà wo rè?
Ọmọ kú toyúntoyún. Kí ni màá sọ fún òbí rẹ̀? Ẹni tí wọn ò fẹ́ jẹ́ kí n fẹ́. Báwo ni kí n ṣe sọ̀nà kótó? Ibo ni kí ti bẹ̀rẹ̀ kò yé mi.
Ìwọ ọkọ àbúrò mi, ọkọ àbúrò mi, ọkọ àbúrò mi, ẹ fi mi sílẹ̀, ẹ fi mi sílẹ̀, ẹ fi mi sílẹ̀, ẹ fi mi sílẹ̀. Mo máa pa yín papọ̀, ẹ fi mi sílẹ̀, ẹ fi mi sílẹ̀, ẹ fi mi sílẹ̀. Ẹ fi mi sílẹ̀.
Ó tó, ó tó.
Ọkọ àbúrò mi.
Ó tó, ó tó, ó tó. Ní sùúrù. Aláàjì.
Bámidélé, tó bá lérò pé ó jù mí lọ, òjò lọ́n lọ, ó mọ́mọ́ mi ààyè lọ, òkú ló gbé wá fún mi. Ó tún bọ̀, ó tún kọ́ àwọn ìjọba lẹ́yìn. Ẹni tó jù ẹ lọ, tó jù ìjọba lọ, ó ní aláwọ̀, ó dẹ̀ máa dájọ́ yẹn fún ẹ. Èmi ò kí ń jẹ́gun mọ́yán o. Ọmọ ẹ tó wà ń bẹ̀ máa gbogbo ẹ̀ máa gbé lọ. Ọmọ mi mà ní káwọn yẹn bá sọ níṣẹ́ ó dẹ̀ lọ. Ṣùgbọ́n nǹkan tí mo mọ̀ ni pé mo fẹ́ sí kóòtù Ọlọ́run.
Mo fẹ́ sí kóòtù ọlọ́run torí ayé ọmọ mi ló gbé lọ.
Awùsùnbìlà, Alájì, ẹ dákun, ẹ dákun, Alájì,
Òkú ọmọ mi ló gbé wá. Bámidélé, Bámidélé, Bámidélé. Ẹ̀yà bá ẹ lọ bá mi, ẹ lọ bá mi.
Ọmọ kú tójú sómi o.
Ẹ wo, ẹ bá a bọ́ síbẹ̀ láti ṣe ojú ẹ bá a bọ́ síbẹ̀.
Ókè mi nìkan.
Bàbá tó padà bí ìwé yóò kéde bí pa. Mo lè sọ̀rọ̀ títí kan má padà bí mọ́. Aláàjì sọ̀rọ̀. Aláàjì ní kò má padà bí mọ́. Ìgbà tó kéde bí pa.
Ṣé bí èèyàn ṣe kú lélẹ̀?
Kí máa sunkún. Kí ṣe o. Ṣé kí máa rẹ́rìn-ín?
Allahu Akbar, Allahu Akbar, La ilaha illallah, Allahu Akbar, Allahu Akbar, walillahil hamd, Allahu Akbar kabira, La ilaha illallah, Allahu Akbar, Allahu Akbar, La ilaha illallah, Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar, La ilaha illallah, Allahu Akbar kabira, La ilaha illallah, Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar, La ilaha illallah, Allahu Akbar, Allahu Akbar, walillahil hamd. La ilaha illallah, Allahu Akbar, Allahu Akbar, walillahil hamd, Allahu Akbar, Allahu Akbar, La ilaha illallah, Allahu Akbar. Kò sí tó kàn náà ju pé ká fi ilẹ̀ ká fi bo àṣírí ẹni wa tó lọ yìí, kí Ọlọ́run ọba kó jọ kó bá a ṣe àforíjì fún bisimilahi. Allahu Akbar, Allahu Akbar.
Àbígbà tó mú lè bí. Aláàjì sọ̀rọ̀ ó ní kò gbọ́dọ̀ kéde bí mọ́. Ọmúlẹ̀ bí ọ̀padà kéde bí pa.
Dájú àǹtí mi ni o. Àǹtí mi ló ṣe kà fún ẹ̀gbọ́n mi ló ṣe. Ẹ̀gbọ́n mi ló ṣe kà fún mi.
Padà kéde bí.
Ìka, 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 ìka.
Bẹ́ẹ̀ni.
Ṣé nǹkan ni kí ká tó kú? Bámidélé. Mọ́mí, mọ́mí, ẹ jọ̀ọ́, ta ló?
Ṣe o? Kí ni mo ṣe?
Bámidélé, Ẹ dúró dè mí.
Kí ni mo ṣe o?
Bámidélé, Àníkẹ́, ẹ dúró dè mí, kí ló dé?
Kí ni mo ṣe o?
Ẹ dúró, Bámidélé.
Èrò lálẹ́ dá. Ọmọ kú toyúntoyún. Kí ni màá sọ fún òbí rẹ̀?
Kí ló fẹ́ ká ti ṣe lé ìtàgé sí?
Ṣé àwọn ọmọ sí ni náà, kí la fẹ́ ṣe?
Ó máa lọ sí. Ọlọ́run ò ní jẹ́, Ọlọ́run ò ní jẹ́ kó fọwọ́ rẹ̀ sí ọmọ igi àkọ́ṣẹ́ kó máa fi Ọlọ́run ò ní jẹ́. Mo rí jẹ́ tẹ̀ nítorí èyí mi ṣe jẹ́ kó sílẹ̀ kan yẹn. A máa dispose ẹ̀ ni.
Ọmọ wo lẹ sọ mọ́?
A máa sọnù. Bámidélé, get inside.
Àná ọmọ wo lẹ? Bámidélé, ọmọ wo náà sọ? Bámidélé, ọmọ wo sẹ́?
Bámidélé, get inside the car.
Mọ́mí, àná ọmọ wo lẹ fẹ́? Ọmọ mi jẹ́ kó sọ.
Oyoyo, let's go.
Bámidélé, ọmọ mi, ọmọ mi, ah, mọ́mí, ọmọ mi lẹ sọnù, ọmọ mi, Bámidélé ọ̀nà, ah, ọmọ wa, ọmọ mi, ọmọ mi, ọmọ mi, ah, ọmọ mi, ẹ dúró, ọmọ yìí òkè, ọmọ yìí òkè, ọmọ tẹ̀mí ò ṣòkù, àbíyẹ lọmọ mi, mi ní báwọn bá mi kú, mi ò ní báwọn bá mi kú, mo mí iye sínú ẹ, mo mí mi iye sínú ẹ, ọmọ mi ò ní báwọn kú, ọmọ mi ò ní kú. Mo sọ Ọlọ́run ò ṣe, ọmọ mi ti ké, Bámidélé dẹ̀ lajú ẹ lẹ́mọ́ mi sọ ọmọ mi nù, ọmọ tèmi, ọmọ tí Bámidélé lé ara ẹ̀ tó fi bí tó ń làágùn kó tó produce, abára wa lẹ̀, abára wa.
Àkúdàáyà, àkúdàáyà, o, àkúdàáyà. Àkúdàáyà, o, àkúdàáyà, àkúdàáyà, o, àkúdàáyà, àkúdàáyà, o, àkúdàáyà. Bàbá ti kú, kò sóhun tá a lè ṣe. Ènìyàn máa rìn lọ́tọ̀ọ̀tọ̀ ní. Òkú àrùn tirẹ̀, alààyè kan ò lè bókú sọ̀rọ̀. Òkú àrùn tirẹ̀, alààyè kan ò lè bókú sọ̀rọ̀. Àkúdàáyà o, àkúdàáyà. Àkúdàáyà. Ìfẹ́ láyé mi. Ìfẹ́ ẹnìkan.
Ẹ káàbọ̀, Bámidélé. Jọ sọ fún mi torí Ọlọ́run, irú ìwà wo gangan ló wù lọ́sàn-án yẹn? Irú ìwà tí o ṣe gbọ́ sétí wò nìyẹn? O dẹ̀ la ojú ẹ̀ sílẹ̀, sister sọ ọmọ wa nù, ọmọ ẹ̀, ọmọ tó làágùn tó làágùn tó lé apá ẹ̀kọ́ tó produce, ọsọ́nù sínú gbọ́. What if tẹ́mi ò bá débẹ̀ ní moment ẹ̀? Kí ló fẹ́ kó ṣẹlẹ̀ sọmọ yẹn? Kí ló fẹ́ kó ṣẹlẹ̀ tẹ́mi ò bá gbọ́ ọmọ yẹn gbà yẹn? Ó jọ mí lójú gan o. Mo dẹ̀ rò bẹ́ẹ̀, mi ò tiẹ̀ rò sí ẹ. Ọmọ tó bí, ó dùn mí o, ó dùn mí gan.
Wo bí Bámidélé, ìrònú yìí ti ń pọ̀ jù fún ẹ o. Yes, you are taking it too far. Ta ló fẹ́ sọ pé ikú Nọfísà tó dùn ẹ́? Àbí kò dùn èmi gan?
Nọ̀fí wo?
Ìrònú yẹn, mo fẹ́ kó mú ìrònú yẹn kúrò, please.
Irú ọ̀rọ̀ wo lẹ sọ yẹn, Uncle Lọ́ládé? Nọ̀fí kú èmi? No, èmi ò ní bá wọn kún kékeré. Ẹ̀ẹ́dẹ̀ jọ mí lójú ọ̀rọ̀ tẹ̀sán yẹn torí pé mo nífẹ̀ẹ́ yín ni. Tí bá láìkí, mo mọ̀ nǹkan tí mo lè ṣe fún yín pẹ̀lú ọ̀rọ̀ tẹ̀sán yẹn. Àbámidélé jù, ó jókòó sórí ìjókòó ńbẹ̀ yẹn. Ọ̀rẹ́ ẹ̀ ń sọ pé ìyàwó ẹ̀ kú, òfẹ́ nu ẹ̀ kọ̀ọ̀kan tó fẹ́. Ṣé ò lè sọ̀rọ̀ ní Bámidélé? Ó sọ̀rọ̀ àbí? Èmi ò ní kún kékeré o.
Bámidélé, mi fẹ́ káwọn èèyàn máa wọlé báyìí níbi tó kájọ sí yìí. Bàtà ọ̀fọ̀ yẹn mi fẹ́ kàn bọ́ síbi rárá. Please, nǹkan tí mo fẹ́ kó ṣe ń sìn, lọ sókè kó lọ freshen up. Bóyá ká ṣeré jáde. Tán bá délé tó máa bẹ́ anybody, kò sẹ́ni tó máa dúró, please.
Ká ṣeré jáde.
Bámidélé, wọ́n lé mi kú.
Come to that. Pẹ̀lẹ́.
Òde fẹ́mi ẹ̀ sọ kó sọ pọ̀ fẹ́. Ṣé ò gbọ́ ní Bámidélé? Ẹ kò sí wàhálà, bọ̀dá Lọ́ládé àlọ́ àkẹ́mi àti ẹnìkan nílé, ó lè ṣe bí kò gbọ́ mi. Ṣé ò Bámidélé? Ẹ bébì, Bámidélé.
Balikis, ṣé ẹ̀ṣẹ̀ ni pé kí n rán Nafisat ní ibì kan láti àárọ̀? Mo dẹ̀ ti pè 10 o'clock náà ló ti kúrò bẹ́ẹ̀. This is 3:30. Ọmọ mi ò tí ì wọlé dé, àbúrò ẹ̀ ò tí ì dé, mi rò pé òun bá sọ̀rọ̀ o.
Alájà, ẹ̀yin náà lè tún sọ̀rọ̀, àfi tọ́rọ̀ bá fẹ́ pọ̀ jù.
Ẹ́.
Ṣé mi ẹ mọ̀ bí èmi bá Nọ̀físà ti sọ̀rọ̀? Mo máa bá Nọ̀físà sọ̀rọ̀, àtúbà máa jà lórí ẹ̀ gan. Ọ̀rọ̀ àwọn ọmọ tó kùtùkùtù mo fẹ́ sọ fún Nọ̀fí. Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, àtìgbà tí ọmọ yìí ti ń fẹ́ bọ̀bọ̀ bá mi délé yẹn, ó ní anybody ò ti jọ́ lójúmọ́ nínú ilé yìí. Ló ti máa wá everybody ńlẹ̀ báyìí bíi pé ẹ àjámọ̀ kankan.
Nafisatu ò tí ì dé. Ẹ sọ̀rọ̀ ni Nafisatu ò tí ì dé.
Ó máa tó dé sáà, ó yẹ kó ti dé, ó máa tó dé.
Ó dà bẹ́ẹ̀, kò burú. Ibi tí wọ́n bá ba yé ọmọ yẹn jẹ́ dé, ó máa sojú èmi pẹ̀lú ẹ̀. Àná bá ń délé, mi ò bá ba yé ẹ̀jẹ̀ dé, mi gbọ́ gbogbo ohun tẹ́ ń sọ, ó máa sojú èmi pẹ̀lú ẹ̀. Ǹjẹ́ mi mọ̀ ni pé ọmọ tó bá dáa ni ti bàbá ẹ̀, èyí tí ò bá dáa tìyẹ́ ẹ̀ ni. Mo bá yín dé mọ́. Àná
Aláàjì, kí ló dé tẹ̀ máa ń sọ̀rọ̀ báyìí? Ẹ́, kí ló dé tẹ̀ máa ń ṣe báyìí sọ̀rọ̀? Ṣé mi ni mo wá rán ọ lọ síbi káàkiri? 10 o'clock báyìí ló ti kúrò níbi tán rán. This is 3:30. Aláàjì, ẹ jẹ́ ká jọ panu pọ̀ báyìí, ká bá Nafisat sọ̀rọ̀. Ọlọ́run á dẹ̀ jẹ́ kó gbọ́. Ẹ lè sọ wípé ìyẹ́ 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 níbo mọ̀ràn.
Ọlọ́run ní bá tẹ̀jẹ́ mi mọ̀ pé Màídúgùrí ló rán látago 10 tí ò tí ì dé láago 3.
Ẹ
Mi mọ̀, mo tọ́ tèmi fún ẹnìyẹn, èmi ń jáde lọ o. Ṣé ẹ rí ọ̀rọ̀ tẹ ní kí bàbá má gbọ́? Ọlọ́run Elédùmarè. Èmi bàbá tí màá parí ẹ̀ náà ni ó. Ó wà lára yín o. Èmi ń jáde lọ.
Àwọn tọ́mọ yẹn bá dé bíbà ilé, tó bá dé bíbà ilé ló máa mọ̀.
gbọ́n mi gbọ́dọ̀ lọ gbọ́dọ̀ mo lọ tani ọkùnrin táwọn kúlé ńkọ́, táwọn kúlé ńkọ́, níbo ló gbà lọ?
Bẹ́ẹ̀ni ẹ sọ̀kọ̀ wọn làwọn bíbà yìí.
10 o'clock náà ló ti kúrò níbi tí mo rán ẹ. Aago 3:30 ló lù, ó ṣẹ̀ṣẹ̀ ń bọ̀. Ó wá ẹ̀ka sàn ẹ̀ka sàn wo.
Máa ẹ̀yẹ ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ má jẹ́ kó fún yín lápá tẹ́ńsọ̀n. Sórí èmi ni wọ́n rán sí ẹ, mo dẹ̀ máa ṣó ẹ, èmi náà máa rán sí ẹ. Wáṣọ tó wọ̀, wáṣọ tó mọ mùsùlùmí gidi, wáṣọ òṣì tó wọ̀ jáde kúrò nílé. Ṣé má ṣe tó ẹ lélẹ̀? Ṣé mi lọ ṣe bẹ́ẹ̀ yẹn sí? Máa fọ́ etí fún ẹ. Dá mi lóhùn.
Ẹ má bínú.
Gbogbo ẹjọ ẹ hold ẹ, ẹjọ ẹjọ àti pè yín sí ẹjọ ẹjọ tó yọ lọ́hùn. Má bà yé àbúrò mi jẹ́ o. Má bà yé àbúrò mi jẹ́, mo ń wọ̀n ẹ̀ wọ̀ bọ̀bọ̀ yìí, má bà yé àbúrò mi jẹ́. Kí ló ṣẹlẹ̀ gan? Because àgbà tọ́mọ yìí ti ń tẹ̀lé ẹni ò ti gbọ́dọ̀ sí wa lẹ́nu mọ́. Ọmọ yìí máa ń borí látòrí dé sàlẹ̀ tẹ́lẹ̀ ni. Ìwọ báwo ló ṣe wá jẹ́ òjò tó yọ lọ́hùn?
Kò kí n ṣe bẹ́ẹ̀ mà. No, ẹ má kó balẹ̀ já náà la ṣe jáde, ó máa ṣe.
Kó bá lè já, kó bá lè má jẹ́ kí n ṣiṣọ́ fún ẹ, má jẹ́ kó bàjẹ́ fún ẹ, ṣó ti gbọ́? Má dà sí, ṣó ti gbọ́?
Iṣẹ́ wo ni mo rán ẹ náà tó ń sọ pé kó ba lè da? Ibo mo rán ẹ kó bá mi mọ́ ọmọ mi lọ? Kí ló sọ fún ẹ pé ó ṣe òun tó ń sọ wípé kó ba lè da?
Wọnú ilé lọ. Máàmì ẹ jẹjẹjọ ẹ. Máàmì ẹ fi sílẹ̀.
Ó dà.
Wọnú ilé lọ.
Ibo ni mo rán ẹ lọ? Ibo ni mo rán ẹ lọ? Kí ló fa ìwà àti ẹ̀pọ̀? Ibo ni mo rán ẹ lọ kó mú ọmọ mi lọ tó ní kó ba lè da? Ẹni iṣẹ́ wo ni mo bẹ̀ ẹ́ tó ní kó ba lè da? Bẹ̀rẹ̀ tó ń mú káàkiri, tó ń gbé káàkiri títì.
Ó máa ṣe.
Má lọ fọmọ mi ṣògùn ọwọ́, kó ṣọ́ ara ẹ.
Ó máa ṣe.
Get out of here, kó rẹ lọ. Ẹ̀rí bó ṣe rí, ó kò gùn ṣá, kò gùn ṣá, ó ò ní shape, ó kò gùn ní. Ẹ má mọ ọmọ mi lọ bí kankan o, fọmọ mi sílẹ̀, fọmọ mi sílẹ̀, àlà ebi ò dẹ̀ pa wá. Ẹ ṣe, ẹ kú náwó, ẹ ṣe tẹ̀sán mọ̀mọ́ mi wálé.
Ó yẹ kó ṣe náà ló ń ṣe.
Ó tún ti sùn ṣẹ́kúṣẹ́kúṣẹ́kú tó máa ń sùn yẹn. Ó tún ti sùn. Ó tún ti sùn. Ìsìnkọ́lá jí ẹ. Ìsìnkọ́lá jí ẹ ni.
Dìde kó tọ̀ sí. Má sọ fún pé tó ògùn ẹ o.
Ìtọ̀.
Mo dìídì fún ẹ lómi cup méjì lẹ́ẹ̀kan, two cups. Eh? So by now, ó ti máa wà pressed. Wá dìde kó tọ̀.
Ẹ jẹ́ kí lọ tọ̀ ní.
Má lọ, má tọ̀ sí bathroom kankan. Bíbá yìí ni kò dìde bẹ̀rẹ̀ kó tọ̀ sínsìnsìn. Èmi àti ẹ̀ lájọ wà ń bíbá yìí, so kò nídìí ìpa, kò sí nǹkan kan tó ń para mọ́ fún. Dìde kó tọ̀. Down, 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 down. Súnmọ́ mi báyìí. Ẹ ṣáà fún mi bí few minutes. Ṣé gbọ́? Ṣé rí màmí? Ṣé ti rí? Ẹ ti rí àwọn line bó ṣe wà yẹn, tó bá ṣe ìlà méjì, ìyẹn túmọ̀ sí pé ó ti lóyún nìyẹn. Ṣùgbọ́n tó bá jẹ́ ìlà ẹyọ kan, ó túmọ̀ sí pé kò lóyún nìyẹn, ìyẹn negative. Ìlà méjì, positive. So ẹ kàn ra fún ní few minutes kákan wo. A máa tó mọ̀ bóyá ó lóyún àbí kò lóyún. Màmí, ṣojú mi ò rí double ni? Méjì ni.
Ẹyọ kan ni.
Gbẹ́ni sọ̀rọ̀.
Méjì ni o, méjì ni.
Ìwé la ní kọ́mọ ó ka oyún lọ́mọ lọ gbé wálé. Ọmọ yìí ti lóyún. Congratulations.
Ó rí ibi tó bára ẹ jẹ́ nísìn, ti bára ẹ débi yàrá. Adójútì ni ọmọ ẹlẹ́yà, adójútì ni. Bàbá ẹ̀ máa tó dé, tálájì bá dé, ẹjọ́ á máa sọ. Mi ò wí fún ẹ, mo wí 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 olóòní gbọ́. Ẹ̀gbọ́n ẹ sọ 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 sọ, ojú ń kún ẹ.
Nọ́físà tó ti lóyún.
Ẹ rárá, kí ni yìí máa ń deceive èèyàn.
Ó kíní ń ṣe kíni? Ó ń ṣe kíni? Kí ló deceive?
Yeah! Sister.
Kí ló deceive èèyàn? Àbí ìwọ ló deceive? Ìwọ ló deceive wa? Ah, Nọ́físà tó ti disgrace family. Ó ti disgrace wa ní family. Family tí gbogbo wa, gbogbo èèyàn ń wò tó fẹ́ máa emulate, ìwọ ó disgrace wa, ìwọ lọ lóyún Nọ́físà. Nọ́físà tó lọ lóyún.
Rárá mi, sister mi.
Ẹ wo màmí, ẹ̀yẹn ṣàfihàn ṣe pé mi náà mo máa bá yín discipline tẹ́lẹ̀. Mo máa bá yín discipline ẹ̀.
Yeah, sister mi lóyún.
Ìwọ lọ disgrace family wa, Nọ́físà. Ó disgrace family. Tọ́lá lẹ́sìn, ìwọ lọ lóyún. Ṣóyún ló kọ̀ ẹ́ kù. Mo ti mọ̀ fún máa padà padà.
Aláàjì, Aláàjì, ẹ jọ̀ọ́, Aláàjì, Aláàjì, ẹ jọ̀ọ́, ẹ má bínú délẹ̀. Ọ̀bẹ kúkú ti gé ọmọ lọ́wọ́, àwùlẹ̀ lè sọ bẹ́ẹ̀ nù. Bá a bá sọ bẹ́ẹ̀ nù, ọ̀bẹ ti ṣe nǹkan tó fẹ́ ṣe. Ẹ má bínú Aláàjì, ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín.
Ṣé ẹ ready láti máa tẹ̀lé lọ àbí èwò lẹ́ ń fẹ́?
Èwo ni tẹ̀lé, èwo ni tẹ̀lé sí, èwo ni tẹ̀lé Aláàjì, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ foríjì wá, ẹ má bínú Aláàjì.
Sórí gbogbo òwe tó ń pa yẹn kò ràn mí o. Ọ̀bẹ gé ọmọ lọ́wọ́ sọ nǹkan, ìyẹn kọ́ ló ṣe pàtàkì o. She did something intentionally, ẹ̀dẹ̀ ń bá bẹ̀bẹ̀. Orú ọmọ tèmi, ọmọ tó jẹ́ pé jọ́ tí n bá fẹ́ ṣèyà fún yẹ káwọn aláàfáà dúró wá lọ gboyún ní kọ̀rọ̀. Gbogbo ìgbà tí mi ti sọ fún tí mo sọ fún wọn ṣe bẹ́ẹ̀, má bójú mi jẹ́ ọmọ mùsùlùmí má ṣe kíní. Àbọ̀ ẹ̀rí, àbọ̀ ẹ̀rí, ok.
Ẹ má bínú.
So hey my dear, hey, má bàa kúlẹ̀, wọ́ yàtọ̀, wọ́ yàtọ̀ ní ọmọ tí mo lálùkáríkà náà.
Alálùbáríkà làwọn méjèèjì náà, àwa kan náà làbí wọn, alálùbáríkà làwọn méjèèjì.
Ok, ok, ẹ ṣé, mo ti gbọ́.
Ẹ má bínú Aláàjì, ẹ má bínú, ẹ má bínú.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ wo ọmọdé ló ń ṣe.
Ok, ok,
Kò tí ì yé ni. Gbogbo ìgbà náà ni mo máa ń bá sọ̀rọ̀. Ẹ bó ṣe mi kì í bá ẹ sọ̀rọ̀ ni. Ẹ bí ṣe mo máa ń bá sọ̀rọ̀. Mo mọ̀ pé ó fẹ́ gbọ́ kọ̀ọ̀kan tí ì gbọ́ ni.
Ojú ẹ ti já ń sìn.
Ẹ jọ̀ọ́ Aláàjì, ẹ dáríjì.
mo gbọ́, àmọ́ ti gbọ́. Ó mọ̀ nígbà tó ń sunkún sí o mọ̀ pé bó ṣe rí nìyẹn. Àdùn àbọ̀ sunkún sí rèé bọ́ọ̀dù. Ẹ wò ó, ó yá ìdábàá ẹ̀. Má jẹ́ kí n tún rí ẹ ń bì mọ́. Mo ní kó máa lọ, máa lọ, mi fẹ́ rí ẹ ń bí mọ́. Gbẹ́gbẹ́ kó máa lọ, my friend. Aládójú tí ọmọ gbogbo ẹ̀ ni mo ń bá ṣe kó mọ́, tá à ń ṣe ìyàwó, táwọn afáǹfà ké tá à ń ṣe gbogbo ẹ̀ kó àjọ ọmọ tèmi.
A máa ṣe ìyàwó fóun náà, A máa ṣe, a máa ṣe.
Níbi tó ti ègún ní fẹ́ tó bá lọ lóyún ta tí ò tí ì fẹ́yàwó tán lọ fún kò sọ. Má lọ.
Aláàjì, abiyamọ ò kì í ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí o. Wọ́n lára ọmọ ò yá láti bí ijọ́ mẹ́ta. Ẹ sọ̀rọ̀ ẹ ní ká má lọ. Ẹ̀yìn ọkọ ẹ̀ tún pè lọ́sàn-án yìí. Ó ní ó ti ń get worse o. Ó ti ń get worse o. Aláàjì, ẹ̀yin mo bá sọ̀rọ̀.
Ẹ dúró náà, ta lọkọ, ta níyàwó, ta ló lọkọ wèrè, ta ló fún lọ́mọ tẹ́ fi ń pè lọ́kọ mọ́ mi? Wò, má jẹ́ sọ nǹkan tí mi fẹ́ sọ, má jẹ́ ń wà tí mi fẹ́ wò, má tọ́ ọ bọ̀ mí lẹ́nu.
Ní ìtọwọ́bọ̀ yìí lẹ́nu, ó tọ̀rọ̀ ni mo sọ, wọ́n tún ti pè lọ́sàn-án yìí. Kí ni ìta ló tọ́ mi? Á èwo ni pẹ̀pẹ̀pẹ̀pẹ̀ tó ń gbà mí lábàrà? Á ò lè bá bàbá ẹ̀ sọ̀rọ̀, ó ń tọ́ mi, ó ń tọ́ mi ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀. Kí ló fà yẹn?
Alájà, ẹ ní sùúrù, ẹ ó kún kí ń wó ruru ká wà ruru. Tẹ bá tiẹ̀ fẹ́ gba nǹkan lọ́wọ́ èèyàn, tẹ fẹ́ sọ nǹkan fún wọn, ṣé bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ṣe ṣe. Ṣé method?
Ṣé mi ní tí ní sùúrù tó? Mi tí ní sùúrù tó látijọ́ yìí. Mo ti pè sí kọ́rọ̀ nù yàrá, mo ti bẹ̀, mo ti rọ̀, mo ti tó, mo ti sọ bí mo ṣe lè ṣe fún. Ó ní irọ́, ọ̀ gbúdọ̀ lọ. Ó dẹ̀ sọ fún mi pé kì í ní sùúrù, kì í ní sùúrù. Ṣé mi tí ní sùúrù tó?
Alájì, ẹ jọ̀ọ́, mo fi ànábì wa Muhammad,
No. Sallallahu alaihi wasallam.
mo fi Alukuran, mo fi bẹ̀yìn. Ẹ jọ̀ọ́, kò sábìyàmọ tó máa ṣe. Abiyamọ wo ni ò ní gbúrò ọmọ ẹ̀ láti jọ ìtọ́jú adé ẹ̀dá tí kò ní náání ẹ̀? Kò sí. Aláàjì, tẹ́ ẹ̀ bá tiẹ̀ jẹ́ kémi lọ, èmi tiẹ̀ gbà. A má máa mọ ọmọ ẹ má jẹ́ kí màmí lọ síbẹ̀ kan lọ́rọ́ ọmọ wọn, ẹ jọ̀ọ́.
Ẹ jẹ́ owó mo fọlọ́m̀bẹ ẹnìkan kan tó bá lọ, tẹ́nìkan bá lọ nù ilé ìtẹ́ bá lọ sọ́dọ̀ ẹ̀, tẹ́nìkan bá lọ, tẹ́ ẹ bá tún wá yọ lọ tí mi mọ̀, nǹkan yọ sí ní tẹ́ bá fojú bẹ́ẹ̀ rí bẹ́ẹ̀ ni o, màá jẹ́ kó mọ̀ pé agídí tiẹ̀ kò tó tèmi, kò tó tèmi.
Agídí wo? Ẹjọ́ lágídí náà ẹ̀yin náà ló fa agídí jọ. Agídí wo? Máa ẹ o, tí bá tún máa ẹ báyìí, ọwọ́ tí máa gbá báyìí, gbogbo eyín ẹ̀ máa wọ́ dànù ni. Agídí wo? Ẹ̀yin náà ló fa agídí jọ. Agídí inú yín náà ló mú. Tẹ́ ẹ ṣọ́ra o, ẹ tètè fáwọn o, ẹ tètè láwọn o. Kẹ́ ẹ má jẹ́ kí ṣe wèrè fún yín o. Kẹ́ ẹ má jẹ́ kí ṣe wèrè fún yín, mo yẹ sọ fún yín o. Ẹ má jẹ́ ṣe wèrè fún yín o. Kí ni? Mo ní kò yẹ tọ́ mi.
Ọlọ́run má jà rogun wèrè, wọ́n ní wèrè.
Mo ní ẹ má ṣe wèrè fún bàbá ẹ. Ọmọ là ń sọ̀rọ̀ yìí. Mélòó mo bí?
Balikis, wọ́n ṣe sùúrù. Àní sọ pé kí wèrè má ya wèrè. Yábà apá òsì wà ńlẹ̀ tí mi bá tiẹ̀ lè jọ pé Abẹ́òkúta lè jìnnà síbi tí mo wà, má sì gbé lọ Yábà. Kó ju bẹ́ẹ̀ lọ.
Tọ́ ma ti fún mi yàrá kan ń bẹ̀. Ẹ bọ́ sí pálọ̀. Èmi wà yàrá. Ẹ̀yà wà ní pálọ̀. Lápá òsì. Àjọ wà wà ń bẹ̀ ni o. Àjọ wà wà ń bẹ̀ ni o.
Màmí, ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù o.
Kò pọ̀jù o. Ó gbọ́ pẹ̀ tí bàbá ẹ̀ sọ pé wọ́n máa yọ yàrá fẹ́mi lápá òsì. Ó gbọ́, wọ́n máa yọ sí ti rúùmù fún ẹ̀yà wà ní pálọ̀. Àjọ lọ ni.
Ẹ ká jọ sùn bẹ́ẹ̀.
Torí ẹ̀yin ni bàbá ẹ̀, èmi nìyẹn.
Ká dìjọ sùn bẹ́ẹ̀.
Láti bí ni, èmi nìkan kọ́ ni mo bí.
Káwẹ́ ká dìjọ sùn bẹ́ẹ̀ káwẹ́ tó.
Mi ò lè gbọ́ ọmọ yẹn wá fún yín.
Mo gbọ́ ká dìjọ sùn bẹ́ẹ̀.
Alájà, ẹ̀yin náà la máa bẹ̀ pé kẹ́ má bínú sí wa. Ọmọ ẹni òkú ní burú títí ká lè fẹ́ kùn pàjẹ́. Àfi kẹ́ dáríjì wá.
Ẹ wo àlàjà, ìkúnlẹ̀ mi, ẹ má bínú ìyá mi. Wọ́n ní tí ẹlẹ́bi bá ti mẹ̀bi ẹlẹ́bi, kò ní pẹ́ lórí ìkúnlẹ̀. Àwa fúnra wọn náà ti mọ̀ pa àjẹbí yín. Àdẹ lè torí pé ká wá fi ọlá jìyọ̀. Ṣé rí bẹ́ẹ̀ ṣe ń wò mí lórí ìjókòó yìí? Gbogbo ẹbí ló wà lórí ìjókòó. Tí mo fi lè tẹ̀lé Bámidélé wá bí, ẹbí ló fọwọ́ sí. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ìyá mi. Wọn ò ní bẹ́yìn lẹ́bi òṣì. Lórí Nọ̀físà, wọn ò ní bẹ́yìn lẹ́bi òṣì. Ẹ jọ̀ọ́ mà, ẹ wò ìkúnlẹ̀ mi nítorí Ọlọ́run, ẹ má bínú. Ẹ má bínú.
Mọ́mì, ṣé ẹ ní nǹkan kan tẹ́ fẹ́ sọ ni? Ẹ wo ẹ tí wọ́n mi ò bá ní nǹkan táwọn fẹ́ sọ, èmi lọ́rọ̀ tí mo máa sọ. Actually, ó yẹ kí dáàdi wà bí báyìí, but ìgbà tí wọ́n ti sí bí báyìí, èmi ni gangan ni next person lẹ́yìn mọ́mì àti èmi náà mo tún lè sọ̀rọ̀. Ẹ wò, ṣẹ́rí nǹkan tẹ́ gbé wá sí kò lè work, honestly speaking. Ẹ bèrè lọ́wọ́ Bámidélé now. Several times mo ti sọ fún Bámidélé pé kó fi àbúrò mi sílẹ̀, kó yé tẹ̀lé káàkiri. School ọmọ yìí wà náà, owó onírú owó ọlọ́sàn ó la fi rán ọmọ yìí lọ sí school. Ìwọlé gbẹdẹdẹ ó kọ̀ ó gbọ́, the next thing ó máa fọmọ lóyún. You don't put the cart before the horse. Ó ní rárá o, ẹ wo ibi tó bọ́ ọmọdé ń sìn. Ṣé bẹ́ẹ̀ mi lẹ̀ gbọ́n ẹ̀? Ṣé mo ti lọ lé ọkọ ni? Àbí mo sọ fún pé ojú nǹkan mi, ojú òkan wà náà. Ẹ wo situation tó fọmọ sí ń sìn. Ẹ wá dé abẹ́rẹ́ sí ni máa kúnlẹ̀. Honestly, kí ó dùn mí pé pọ́sí mi ò sí bí báyìí.
Ẹ má bínú.
Mo rí because mo pé tó ká ní pọ́sí mi wà bẹ́ẹ̀ wà láì tàláì, ìjókòó yóò ní ṣẹlẹ̀ láyé, kò lè ṣẹlẹ̀.
Má bínú ìyá mi.
Tó bá ti àpòpọ̀ dé wà fẹ́fẹ́, á ṣe in the proper way. Ẹ wò kán tó fi sọmọ, ẹ wá dé sí o wá kúlẹ̀, ẹ wá bẹ̀bẹ̀ òṣè ẹ ṣe kínní.
Àǹtí Aníkẹ́ ṣáà má bínú.
Kò work bẹ́ẹ̀ yẹn, ẹ jọ.
Ẹ má bínú. Bọ́lọ́run ṣe pin ni Ọlọ́run ló tó bẹ́ẹ̀.
Bámidélé àbí kí lorúkọ ẹ? Ṣé mi ti kìlọ̀ fún ẹ nínú ilé yìí?
Ó wá fojú di mí torí pé bí mo ṣe kéré àbí títóbi kọ́ náà fi ń ṣe é. Mo ti kìlọ̀ fún ẹ, mo ní kò dẹ̀yìn lẹ́yìn ọmọ mi. Ó ló fẹ́ ṣe lóore ńjọ́ náà lọ́hùn. Mo ní kò dẹ̀yìn lẹ́yìn ẹ̀, kò fi sílẹ̀, kò sí nǹkan tó ṣe é. Ó kò gungungungungungungun náà mi mọ́ bí tó ń gùn lọ.
Ẹ má bínú bá mi.
Ẹ́ ó lọ́kọ́ ọmọ ọlọ́mọ mọ́lẹ̀ nísìnyí, ọmọ ọdún mélòó lélẹ́yìn nísìnyí tó kì mọ́lẹ̀ tó fún lóyún. Táwa ní kó má bínú, kó jọ kó má bínú.
Ọlọ́run sọ láyọ̀, ẹ má bínú.
Anyway, Ọlọ́run á sọ láyọ̀, mi sọ pé Ọlọ́run ò ní sọ láyọ̀, ẹ̀yin lẹ máa gbàdúrà.
Mo nífẹ̀ẹ́ Nafisa ni màá.
Will you shut up? Ẹ wo, ẹ wo alájà,
Ìfẹ́ wo? Ta ló kọ́ ẹ nífẹ̀ẹ́? Ọmọ ọdún mélòó ni wọ́n pàápàá tó ń sọ̀rọ̀ ìfẹ́? Anyway, ó dìgbà tó yíyá Aláàjì bá dé. Aláàjì ló ní final o, èmi kọ́ o, èmi bá wo ọmọ ẹ̀ ní o.
ẹ wo, ẹ wo alájà,
Aláàjì ló lè sọ o. Mọ́mì ẹ wo, tí mo bá gbọ́n mi, tí mo bá gbọ́ pẹ́kẹ́ ní ẹnu ẹ, mo máa wá ẹ àtọmọ ni.
ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ wo, ẹ wo condition tó wà. Ah, irọ́ o.
Condition wo?
Ah, ẹ jọ̀ọ́,
Mo rán níṣẹ́ ni. Madam, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ń wojú yín o.
Interest ara wọn náà ń protect.
Ẹ má jẹ́ ń wojú yín.
ẹ wo, ẹ má bínú.
Àǹtí, ẹ̀yin ní kẹ́ tí máa bá a bẹ̀ alájà, ẹ̀yin náà máa bá a bẹ̀ alájà ni ṣe ti gbọ́.
Èyí tó yẹ kẹ́ bá wa bẹ̀ alájà, ẹ má bínú.
Ẹ jẹ́ ká kó gbogbo ẹ̀ jọba, ẹ má àti gbọ́ mà. Ẹ má jẹ́ ká tẹ̀sẹ̀ máa ti máa long thing. Ìrìn yín ó sì ku ẹ̀kan abẹ́mejì abẹ́mẹ́ta sí. Next time ẹ bá dẹ̀ tún máa wá, ẹ máa pọ̀ jù báyìí lọ. Honestly speaking, so ẹ kàn ṣáà take time, ẹ padà nígbà tí daddy bá máa wà around.
Kò sí wàhálà.
Tálàjì bá ti wà around, ó ní kẹ́ ẹ padà wá. Ó ti tán síbẹ̀.
Ẹ ṣe é kàn fún wa alájà, torí Ọlọ́run, ẹ kàn sọ ìgbà tá a máa bá alájì a tún wà.
Bóyá ẹ máa wá ìgbà tẹ́ bá máa bá wọn ni a lè sọ.
Wọ́n máa ń wà ní Sunday.
Gbẹ́dùn sí ṣe.
Ah, sista, ẹ wo, ẹ ní sùúrù o.
Sunday wo? Sunday wo náà wà ń wà lé? Sunday náà ló ń rìnrìn kùnrin tó ń tẹ̀lé Bámidélé lọ.
Ṣéwù, bí Aláàjì ṣe fi agídí inú kì í gbọ́ kì í gbà, tinú mi ni màá ṣe, ó ṣe fi pa mí lọ́mọ nìyẹn o.
Allahu Akbar, Allahu Akbar.
Àǹtí mi, mo ní kí ẹ má máa sọ̀rọ̀ yìí mọ́. Ọba jálàjàlá ìlú lọ́lọ́run. Ọlọ́run ló ń fún ni, Ọlọ́run ló ń gbà á. Tó túmọ̀ sí pé Ọlọ́run tó fún wa lọ́mọdé, òun ló gbà lọ́wọ́ wa.
Ẹ kú làákàyè arábìnrin. Ẹ ọ̀rọ̀ onímọ̀ ni tí ẹ sọ jáde yìí. Ṣé rí ilé ayé tá a wà yìí gẹ́gẹ́ bí alukuran ti fi yé wa. Inú ọkọ̀ la wà, ìrìn àjò láàárín. Bó ní kálukú bá sì débùsọ̀ ibi tí ó ti bọ́lẹ̀, òdìdọ̀rọ̀ kó bọ́lẹ̀. Bírú ẹ̀ bá wá ṣẹlẹ̀ tí èèyàn kan bá kú, ẹ má rí bí ẹnìkan pé òun ló ṣokùnfà kú náà, bí kò ṣe pé kádàrá ti tó. Ẹ dákun, ẹ jẹ́ ká gbọ́kàn kú òun ọ̀rọ̀ ó ṣe aláàjì kò ṣàlájì, ká bá lè rọ́nà lọ, ká bá má ti ti ara ẹ̀ ká fi ṣe Ọlọ́run ọba. Àbí?
Àyàkùnrin lọ́lọ́run jẹ́ àrí yín pẹ́. Ẹ̀yin àgbàlagbà náà lè fi kọ́ wa pé Al-Qur'an ní a'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Wala nabluwannakum bishay'in minal khawfi wal ju'i wa naqsin minal amwali wal anfusi wath thamarati wa bashiris sabirin. Ẹ wo, Ọlọ́run á máa dán àwọn èèyàn tí ẹ wò. Àgàgà tó bá sọ pé ọ̀dọ̀ Ọlọ́run mi lèmi ò kú sí, Ọlọ́run wà máa dán wò pé a máa wò bóyá paṣẹ àbọ̀ ní paṣẹ kóhun tó sọ di àdátán. Ṣé wàá rí ẹni tó bá wá padà wá dunnú sí ní tọ́lọ́run bá ṣe tó wò pé tọ́ gbogbo nǹkan tọ́lọ́run ni, irú wọn lọ́lọ́run máa padà wá sọ ilé wọn dẹlẹ́rìn. Ẹ̀gbọ́n báwọn àgbàlagbà ṣe fi kọ́ wa nù. Ṣé rí, ẹ má rò pé nìkan kan ṣe nǹkan kan fa. Kàdárù ń bẹ, sàbábù ń bẹ, bẹ́ẹ̀ ni kọ̀dọ́wù náà sì ń bẹ. Ṣé wàá rí inú kádàrá ẹlẹ́dàá tí ó máa ṣẹlẹ̀ sẹ́nì kọ̀ọ̀kan eléyìí tó ṣẹlẹ̀ yìí o. Bẹ́ẹ̀ bá wá òkè rárá kì í sọ lọ́nà èyí ó jẹ ìyàmọ́ ìyà nífa báwọn àgbàlagbà ṣe fi kọ́ wa nù. Ẹ̀kọ́ lọ́ máa ṣàánú àwọn bàbá ṣe o. So ètò sọ fún yín, ẹ dákun, ẹ rí i pé Ọlọ́run ni, ẹ̀dá kankan ò ní ṣe nǹkan tó yàtọ̀ sí tọ́lọ́run bá ṣe.
Bó ti rí gan-an lẹ́gbọ́n, ẹ dákun torí Ọlọ́run.
Ẹ̀yin ìyá wa, sẹ́rí bí àwọn ṣéwù ṣe sọ. Ẹ̀yin sẹ́rí, ewé kan ò ní jábọ́ lára igi kó má láṣẹ Elédùmarè nù. Ṣẹ́gbọ́, ẹ̀yin ẹ dákun, jẹ́ àtẹ́wọ́ àdúrà. Ẹ̀yin bisimilahi rahman rahim. Inna atayna kal kawthar fasalli li rabbika wanhar inna shani'aka huwal abtar.
Ọjọ́ ń bọ̀ rẹ̀, bàbá má fi mi pamọ́.
Káàbọ̀, welcome there.
Ọjọ́ ayẹyẹ mi má jẹ́ kó dọjọ́ ìbànújẹ́ mi.
Ọkọ mi, jọ̀ọ́ torí Ọlọ́run. Tó bá jẹ́ pé mo ṣe é ní òun dẹ̀ wá space nínú àtẹ̀kọ́ tí ẹ̀ dáríjì mi. Baby, mo fẹ́ kó rántí pé báyìí kọ́ la ṣe bẹ̀rẹ̀. Mo dẹ̀ fẹ́ kó rántí pé gbogbo ìgbà ló ní wàá máa múnú mi dùn. Bámidélé, kò sí happiness kankan ní tó ń ṣe fún mi yìí. Ok, nígbà tá a bá jà tá a parí ẹ̀, Ìgbà wo la fẹ́ jà mí ọkọ mi? Tó bá wà rọ tèmi Bámidélé, ó dẹrù tí bébí wa. Ọkọ mi yóò rọ tọmọ ẹ̀ torí Ọlọ́run. Jọ, jọ torí Ọlọ́run.
Ẹ bá mi bá a sọ̀rọ̀.
Tún dá mi lóhùn.
Bóyá lè gbọ́ kò má má gbọ́ o.
Kò tún bá mi sọ̀rọ̀.
Mo máa kúnlẹ̀ fún ṣùgbọ́n kò wọ̀dọ̀ mi.
So,
Ọkọ mi ni ẹ́, olówó orí mi ni ẹ́ ló jẹ́.
based on nǹkan tí wọ́n send sí mi, màá ní ká ṣe deal yẹn.
Well, Bámidélé, let's drop business for now. Ọlá wa tó ti ń lọ sókè, Ọlọ́run ní jẹ́ kó wálẹ̀ láéláé. Àmọ́ ọ̀rọ̀ kan ń gbé mi lọ́kàn tí mo fẹ́ discuss pẹ̀lú ẹ, and I think this is the right time to discuss it.
Kí ni ẹ?
Don't you think this is the right time for you to put an end to this loneliness?
What loneliness? Ọ̀rẹ́ ti yé mi. Mo ti sọ fún ẹ tẹ́lẹ̀, mi ìráyè obìnrin. What I need is a maid. Ẹni tó máa tọ́jú ilé mi, tó máa fọlé, tó máa tún lè ṣe. Mo ti sọ fún gbogbo kí ni fún ẹ. Obìnrin kọ́ ni kó tó wà lórí mi right now pẹ̀lú nǹkan tí mo ti go through.
A maid?
Yeah.
Délé, can't you just hear yourself? Ọmọ ọ̀dọ̀, kí lọmọ ọ̀dọ̀ fẹ́ ṣe fún ẹ? No, ṣé gbogbo nǹkan lọmọ ọ̀dọ̀ lè ṣe fún ẹ ni? Ó need obìnrin, a very close lady, ẹni tó close mọ́ heart ẹ. Èèyàn tó máa lè máa ṣe every other thing fún ẹ. Ẹ tó máa massage ẹ tó bá wọlé lálẹ́. See, Bámidélé, ọ̀rẹ́kùnrin lèmi jẹ́ sí ẹ. Kò kí ń ṣe gbogbo ọ̀rọ̀ ló lè ṣe pẹ̀lú mi. You need a lady, a woman tó máa máa take care dáadáa.
Okay. Done. Ṣé kò jù bẹ́ẹ̀ lọ?
Délé, I insist we finalize this before we move to the other one, please.
N ti gbọ́ ẹ.
Ó ti gbọ́.
Just leave that alone for now. Ọlọ́run á ṣe. Ti gbọ́. Check email. Kò bí wọ́n ti send the response to my send now.
Wọ́n ti send ẹ̀.
Wà lè pọ̀.
Yeah, Angela, Bámidélé ni ọ̀rẹ́ mi.
It's a pleasure to meet you.
Wá jókòó báyìí, jókòó báyìí, jókòó báyìí, yeah.
You look beautiful. Thank you.
If you didn't realize I missed this program last week.
Oh, yeah?
Yes.
Kí ni nǹkan tó máa ń wù ní Paloma yìí?
Ah, people máa wá interesting gan ni. Torí pé òun àlè gan, torí ẹ̀ gan ni mo ṣe wò pé let me just leave it for you.
Every household tí bá lọ, even àwọn ọ̀rẹ́ mi, gbogbo ilé wọn, Paloma, Paloma, Paloma. Ìyá máa wọ Paloma, ọkọ máa wọ Paloma, ọmọ ọ̀dọ̀ máa wọ Paloma, driver Paloma, kí ló dé?
Because it's very very interesting. Torí pé òun ò fi bẹ́ẹ̀ sílé torí ẹ̀ ní. Ká ní pé tó bá jókòó jókòó tó bá in fact ó máa fi máa wọ every week.
Èmi, màá fi business máa ní Paloma Paloma tó lọ.
But there is part of fun.
Bámidélé. Bámidélé. Ah, mo kú. Bámidélé. Ah. Bámidélé, kí ni gbogbo eléyìí náà? Nínú ilé tajọ́ sùn tajọ́ ń jí. Kò sí wàhálà. Pàṣọ ta fìnà ìyálé mo mọ̀ pé wà lókè àjà fúnyàwó. Ìwọ jókòó síbẹ̀ wàá bọ́lá díẹ̀ láàárọ̀. Oríṣiríṣi.
So,
Nítorí ilé tí bá máa rà, máa mú àádẹ́ second one mi.
why don't you change my own car as well?
Ṣé mo ṣe rántí ẹni? Wọ́n tún ti lò fún 2 months bẹ́ẹ̀ bí ra bí.
Bámidélé, ó dé ẹjọ́ torí Ọlọ́run. Òde mọ́ ẹ̀kẹ́ni tí èèmọ̀ bá ṣe bẹ̀rẹ̀ dé àríwá rú.
Okay, my darling.
Tó bá rí competition ni màá win ẹ̀.
Kò dìgbà tó bá sọ.
Ìwọ tó pàlà jọ sáà ní.
You're a dancer as well. Dancer ni.
Ó ti rẹ̀ mí wẹ̀.
Bámidélé.
No, why now? Don't be dull guy.
Kí ni gbogbo eléyìí náà?
I try.
Ah, mo kú. Ọwọ́ mi ò bá. Mo kú, ọwọ́ mi ò bá. Ah, kí ló ṣe mí? Kí ló ṣe mí? Nǹkan ti ṣe mí, mo lérò. Ah, kò sí wàhálà. Kò sí wàhálà, tọ́wọ́ mi bá ti sùn yìí, máa kúrò lé fún yín. Ọmọ bí mi òkùnkùn lèmi lé wọ́n ọ̀dẹ̀ kọ́ mi lẹ́lẹ́. Kò sí wàhálà, má worry. Má ṣe bó bá ṣe wọ́n ẹ́ o. Má worry.
Àkúdàáyà o, àkúdàáyà, àkúdàáyà o, àkúdàáyà, àkúdàáyà o, àkúdàáyà.
Ah, Bámidélé, ó yẹ kí n remember time for one school like.
Bàbá ti kú, kò sóhun tá a lè ṣe.
Bike, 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 bike,
Ènìyàn á máa rìn lọ́tọ̀ọ̀tọ̀ ní. Òkú àrìn tirẹ̀, alààyè kan ò lè bókú sọ̀rọ̀. Òkú àrìn tirẹ̀, alààyè kan ò lè bókú sọ̀rọ̀.
bike.
Àkúdàáyà o, àkúdàáyà
Kí ló wá dé tí gbogbo ìmúdẹ ń dá ọ̀kadà dúró, wọn ò dá, gbogbo wọn ò dá mi lóhùn?
o, àkúdàáyà.
Nígbà tí ò ṣe pé mi ní sanwó.
Ìfẹ́ láyé bí
Irú kí lè ṣe báwọn ìfẹ́ kẹrù ìdílé wa?
ẹnìkan kò lè dá dúró. Má fẹ́ ní tó wù mí, má fẹ́ ní tó wù mí, má fẹ́ ní tó wù mí, bàbá mi ò lè yàn fún mi nìyẹn.
Tí alábá máa gbé ní sọ́lẹ̀ kékeré, á máa gorí ẹ̀. Bóyá mọ́tò yà tún gbé.
Oh, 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 àkúdàáyà. I love you, you love me too, baby.
Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́, ẹ bá mi gbẹ́rù yìí.
Kájọ máa fìfẹ́ bára wa lò ló dáa.
Ẹ jọ̀ọ́, a ní kẹ́ bá mi gbẹ́rù yìí sẹ́.
I need you, you need me, baby.
Ẹ dúró, kí lélẹ́yìí gan báyìí?
Kájọ máa fìfẹ́ bára wa lò.
Kí ni gbogbo eléyìí? Tí bá tiẹ̀ ṣe lọ́ngàn kò yẹ kó lè tó yìí. Gbogbo èèyàn kọ́ mi sílẹ̀, wọ́n gbé mi. Ọ̀tọ̀ ní tó ṣẹlẹ̀ ńlẹ̀ tí mo fi kúrò lé, mo tún dé títì. Ṣé tí bá ṣẹyàn mi mọ́ irú ìdá ọmọdé ń dá gbogbo ọdúró, wọn dá mi lóhùn. Kí lélẹ́yìí? Kí ni gbogbo eléyìí?
Bó bá pa, bó bá bù lẹ́sẹ̀.
Kí ni gbogbo eléyìí? Kò sí ẹyẹ mi. Máa gbé nǹkan mi, máa gbé nǹkan mi, àtẹ́lẹwọ́ mi ò ní tọ́ mi jẹ.
Bó bá pa, bó bá bù lẹ́sẹ̀. Kí ni mo ṣe fún yín ọmọ aráyé gan? Kí ló dé? Ẹ̀jẹ̀ fẹ́ fìfẹ́ ọmọ aráyé ṣe
Kí ni mo ṣe?
Ẹ kú ìjókòó, Àlàyé.
lórí mi.
Mo fẹ́ pè yín ṣàkíyèsí nǹkan kan ni nínú ilé, nǹkan kan ń ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí ò yé mi.
Bàbá ní kí n má fẹ́ nìkan, màá ní kí n.
Bíi ká gbóúnjẹ sílẹ̀ lálẹ́, tá a bá jẹun tá a jẹ kù, ká gbóúnjẹ sí kí ní pé tó bá dọ̀la, àá dẹ̀ máa fọ abọ́. Ìgbà tá a bá máa fi dé kíchìn láàárọ̀ ọjọ́ kejì ká fọ abọ́, Aláàjì kò ní àní bá oúnjẹ kankan nínú abọ́ o.
Ẹ alájà, ó nọ́mà, ó nọ́mà. Bàbá bàbá mi máa ń sọ kinní kan fún aláìsí pé tó bá di jọ́ àlàmísì mọ́júmọ́ Jímọ̀ pé ká máa jẹun kù torí àwọn òkú wa tó dàgbà tán ti kún wọn máa wá bẹ̀ wá wò lé, tí wọ́n bá ti wá róúnjẹ dé wọ́n mọ̀ ṣàdúrà fún wa. Ìyẹn nọ́mà, kò sí nǹkan tó.
Aláàjì, bí ìyẹn kọ́ o.
Bí báwo?
Monday to Tuesday àbí Sunday títí di sí àárọ̀ Monday, ó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ìyẹn ní èjì. Mo tún ní kí Balikis kó bá mi fọ ìjáàbù mi kí n lè rí lò ní àárọ̀ ọ̀la. Ìgbà tí ó ti fọ̀, ó ti sà. Ǹjẹ́ lọ ka wá ọmọ ìgbà tó máa fi ka dé, kódà ó dọ̀tí ju ìgbà tá àti ìfọ̀ lọ, ó dọ̀tí ní bí ilẹ̀.
Lè tó jẹ́ pé bóyá ẹnìkan ti lò ó.
Ní tó jẹ́ pé bẹ́ẹ̀ ni pé èèyàn kan ti lò ní, ọmọ sì fọ́ ni, ó lọ sá sórí kinní ni, ẹ máa rò pé èèyàn ti lò ní.
Subhanallah. Ó yé mi. Mo lérò pé bóyá èmi nìkan náà ní irú ẹ̀ máa ń ṣẹlẹ̀ sí mi. Torí gbà míì bí mo ti wà báyìí tí n bá ka Al-Qur'an tó bá dàbí ẹni pé òun fẹ́ dé, màá ra gbé kalẹ̀ báyìí. Tóun bá ti wá mú mi yẹn nígbà tí màá jí báyìí, màá ti rí pọ́n ti shift Al-Qur'an yẹn sí bí irú bẹ̀ yẹn. Màá máa wọ́ndà ṣé èmi ni mo gbé bẹ́ẹ̀ kí n tó sùn àbí nǹkan. Ṣùgbọ́n aláwọ̀ alámọ̀ ó yọ lọ. Ṣẹ́rí ànídákẹ́ àdúrà ń tẹ́ máa ṣe fún mi ni kò sọ fún Balikis kó ń kálukú set alarm ẹ̀ sí aago 12, that is 12 a.m., ká lè bá Ọlọ́run ká ṣàdúrà. Torí pé Ọlọ́run sọ fún aláàrúkà ni pé Ẹ pè mí kẹ́ ẹ bá mi sọ̀rọ̀, màá gbọ́. Ó ní ẹ pè mí láàárọ̀, ẹ pè mí lọ́sàn-án. Tó bá tún di ìdá mẹ́ta òru, ẹ tún pè mí. Gbogbo ohun tá a bá sì bọ́ lọ́run sọ ń gbà yẹn, inṣàlá inṣàlá bìkúdà ti láì Ọlọ́run gba gbogbo àdúrà wa. Irú gbogbo káàtìkàtì báyìí kò ní í sí mọ́.
Àmì Àlàjì. Àmì, máa sọ fún un.
Jọ̀wọ́ bá mi sọ fún ẹ lọ sùn. Ẹ bá ti ṣàdúrà díẹ̀ tán sí màá rẹ bá ń sọ fún ọmọ ẹ.
Ó dàárọ̀.
Láwùlá ilá ilá wáyé.
Ṣé ìwọ ò mọ 12 a.m. yàtọ̀ sí 12 p.m. ni?
Mami, ẹ understand nǹkan tí mo try láti sọ fún yín. A ní 12 a.m. ni mo set alarm sí. Bó ṣe wá di pé à ń jí ní 6 o'clock inú ìyá mi lẹ́nu. In fact, fóònù mi full bar ni kó tó di pé mo sùn. Ìgbà tí mo máa jí sí, mo rí pé fóònù ti kú láì ṣe pé bí a mo lò lóru.
Ta ló wá pa fóònù? Ṣé fóònù ló para ẹ̀ ní nísìn? Tá a wá ń jí ní 6 o'clock. Ẹ́.
Mami, kàyéfì náà ló jẹ́ fún mi náà, kò yé mi náà, mi ò fọwọ́ kan fóònù mi, mo dídì charge ẹ̀ báyìí fún ara mi báyìí. Wọn ò dẹ̀ múná lọ. Kódà mi ò yọ ọ́ bí kò yóò jọ mí lójú.
Mo ti gbọ́ ẹ, mo ti gbọ́ ẹ, ò lè parọ́.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fi gbogbo ẹ̀ka sẹ́ni gbogbo àtúntò yẹn, ẹ jẹ́ ká fi lẹ̀.
Ẹ káàárọ̀ Àlàjì.
Èmi gan fúnra ara mi tí mo set aago mi sí 12 a.m. mi sẹ́ńjí ní tòsí sísìn. So ẹ jẹ́ ká gbogbo yẹn lẹ̀. Ó yé mi, ó dàbí ẹni pé ejò fẹ́ lọ́wọ́ nu. Ọlọ́run àdẹ́bà gba Jésù. Ẹ já lọ kírun, ẹ já lọ kírun.
قل قل أرأيتم لكني الله ومن يرى من فواجك لم يعذب عليم. قل هو الرحمن أمر ربي وعليه توكلنا وتوكلنا. قل أرأيتم أصبح موكون غيرا فما يأتكم ما إن الله رب العالمين.
Takbir.
Allahu Akbar.
Yalla jalla. Yalla jalla. Alhaji.
Náà.
Òkú Nọfisat ló ń da inú ilé ìlànà.
Allahu Akbar.
Ṣé wàhánà kọ́ mọ̀ láì ṣé ẹ̀mí ẹni tó bá ti kú àti máa wá dànù lélẹ̀ o?
Allah Akbar. Ọlọ́run tóbi lọ́ba.
Allahu Akbar.
Kò sì sí àrà tó Ọlọ́run ọba wa tí ò lè dá.
Masha Allah.
Wallahi alazim.
Ẹ wo, ẹ dákun, ẹ má bínú, ìyá wa alájà.
Sá.
Nígbà tí ẹ bí ọmọ Nọfisat ní kékeré ẹ, nǹkan wo lẹ gbọ́ àbóyè wo lẹ rí tí wọ́n sọ fún yín nípa ọmọ ọ̀hún tẹ́ ẹ gbọ́ tẹ́ ẹ ti gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ náà tí tọmọ fún náà fi dàgbà?
Ah, òye àsọtẹ́lẹ̀.
Arábìnrin, ẹ káàsán.
Ẹ káàsán mà.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú pé mo dá yín dúró. Bí ẹ ṣe kọjá lára mi ń sìn, á mú mi rí pé ẹ ní ọmọ kékeré kan bí àbígbẹ̀yìn yín.
Bẹ́ẹ̀ ni, ọmọbìnrin méjì ni mo ní.
Ṣé rí ọmọ tá à ń sọ̀rọ̀ ẹ̀ ní tá à ń sọ̀rọ̀ yìí, olókìkí ọmọ ni, alágbára ọmọ ni, kódà eléèrè ọmọ sì ni pẹ̀lú. Kò bá dáa kẹ́ ẹ fìdí ẹgbẹ́ lélẹ̀ fún ọmọ yìí kó tó pé bí ọmọ ọdún 24. Kò bá dáa kẹ́ ẹ fìdí ẹgbẹ́ lélẹ̀ fún.
Òwò mo ti gbọ́ mà.
Ẹgbẹ́ alárágbó. Ẹ má dẹ́jà o. Ẹ gbọ́ mi, ẹ má dẹ́jà o. Ẹ má dẹ́jà o. Elédùmarè ò ní jẹ́ kẹ́ ẹ fojú sunkún ọmọ o.
Àmì o. Ẹ ṣé mà, ṣó ti tán?
Allah Akbar, Allah Akbar, Allah Akbar, Allah Akbar, Allah Akbar, Allah Akbar.
Ah, Jalla jalalu. Jalla jalalu.
Ọlọ́run tóbi, Ọlọ́run tóbi, Ọlọ́run tóbi, Ọlọ́run tóbi. Ẹ Alájì,
Náà.
kí wàá ló dé? Kí ni tó ṣẹlẹ̀ tẹ́ ẹ̀ ṣe gbégbèsè lórí ọ̀rọ̀ ọ̀hún?
Mi ì fetí fò ó. Mo sọ fún yín Àlàjì. Mo sọ fún yín. Àbẹ́ ti gbàgbé.
Wàláì tàláì sùnmọ́ bí láì làṣìláwà sọ fún mi. Àmọ́ àti gbọ́ pé lè mùsùlùmí kan ní lọ́dẹ́lẹ́gbẹ́lẹ̀ fọmọ tí mo bí. Tó yẹ pé mi mọ nǹkan mi ju kí n ṣàṣàlátù lọ.
Ni mo rò pé àti gbọ́ owó mọ̀ sọ mi dẹ́lẹ́bọ̀.
Aláàjì, òótọ́ ni, àmọ́ ń gbàtẹ́ gbọ́rù nǹkan báyìí bí tẹ́ ẹ fi kéèkù ní pé ẹ bá fi tó rú mi létí.
Naam.
Bẹ́ẹ̀ bá fi tó wa létí, ẹ bọ́ kó kọjá àdúrà, ẹ bọ́ kó kọjá àdúrà.
Wàláhì
Bá àkọtí ẹ gbàlànà ibi tí wọ́n ní kẹ́ẹ̀tọ́ á gbàlànà ti ìlànà àdúrà gidi, ogun tá a sì wí yóò sì ṣẹ́. Ẹ jẹ́ rí ọ̀rọ̀ tó wà lẹ́yìn á wọlé àdúrà gidi ni o. Ẹ wo, ṣé rí ń tẹ́ ẹ ṣe wẹ́rẹ́ yìí, ẹ jẹ́ ni ẹ dẹ́jà ni.
bẹ́ẹ̀ni, wàláhì,
Ohun tó ṣokùnfà ohun tó ṣẹlẹ̀ gogogogo òun náà lélẹ́yìí.
wàláhì.
Bí ó ti wá rí yìí, á ṣe ọ̀pọ̀lọpọ̀ ìsìgàfà
Wa atubu ilayhi.
pẹ̀lú adẹ̀ṣe kúlú mẹ́tẹ̀ẹ̀ta lọ́pọ̀lọpọ̀,
Èyàn kúlẹ̀ àwọn odò méjèèjì àti kúlú wàlá á sá dáadáa tí ó pọ̀.
á sá dáadáa tí ó pọ̀ láti lè fi tọrọ àforíjì, láti lè fi wá ìfọ̀kànbalẹ̀ sínú ilé ìpadà.
Bẹ́ẹ̀ ni bàbá.
Bí a bá wá ṣe gbogbo ilé yìí tán pátápátá, á wá fi sàrà gidi á fi kásẹ̀ gbogbo ẹ̀ lẹ̀. Àbí bẹ́ẹ̀ ni, bá a bá ti lè ṣe gbogbo nǹkan ó padà bọ̀ sípò nínú ilé pẹ̀lú ògùn Ọlọ́run.
Sàdákọ́tù. Bẹ́ẹ̀ ni bàbá.
Afa, ẹ má bínú. Ẹ jọ, ṣé tó bá ṣáà ti ṣe gbogbo nǹkan tí ẹni ká ṣe yìí, ṣé ẹ̀mí àbúrò mi ṣó máa sinmi?
Wọ́n yẹ máa sọ ó dáni lójú fáwọn àgbàlagbà bá.
Pẹ̀lú ògùn Ọlọ́run.
Inshallah.
Ìtàn sọ bí ó ti rí nù.
Náà, àsẹ́ni.
Ẹ mọ̀jà dẹ́jà, ẹ mọ̀jà dẹ́jà, ẹja nígbà gbọ́dọ̀ bẹ́ẹ̀ ni.
Ẹ tún fẹ́ máa dẹ́jà nù. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والهادي لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره. على سيدنا محمد الفاتح لما أغلق والهادي لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والهادي لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم. أستغفر الله، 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 أستغفر الله.
Astagfirullah, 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 astagfirullah. Ṣàánú lórí ọmọ mi, ṣàánú mi, ṣàánú mi lórí ọmọ mi, ṣàánú fún mi, ṣàánú mi lórí ọmọ mi, ṣàánú mi lórí ọmọ mi, ṣàánú mi lórí gbogbo àwọn ọmọ mi. Kí aburú má ṣẹlẹ̀ sí mi, kí aburú má ṣẹlẹ̀ sọ́kọ mi, kí aburú má ṣẹlẹ̀ sọ́mọ mi, kí aburú má ṣẹlẹ̀ sáwọn ọmọ mi, kí aburú má ṣẹlẹ̀ sí mi, kí aburú má ṣẹlẹ̀ sọ́kọ mi, kí aburú má ṣẹlẹ̀ sáwọn ọmọ mi, kí aburú má ṣẹlẹ̀ sí mi, kí aburú má ṣẹlẹ̀ sọ́kọ mi, kí aburú má ṣẹlẹ̀ sáwọn ọmọ mi méjèèjì. Kó má dàgbà nínú ọgbọ́n, kó má dàgbà nínú òye, kí nǹkan kan má ṣẹlẹ̀ sí wọn, kí n má gbọ́ òkèèrè ìbànújẹ́, kí n má kọ lẹ́tà ọ̀fọ̀, kí n má gba lẹ́tà ọ̀fọ̀.
Dúró mbẹ̀.
Abẹ́ mi.
Bẹ́ẹ̀ ni ìwọ.
Bàbá, ẹ rí mi.
Dáadáa, mo rí ọ.
Bàbá rí mi.
Mo rí ọ. Ó yà ẹ́ lẹ́nu pé mo rí ọ, àbí?
Ó yà mí lẹ́nu bàbá. Ó yà mí lẹ́nu gidi gan ni. Torí láti bí ọjọ́ díẹ̀ sẹ́yìn, gbogbo èèyàn tó wà lórí ilẹ̀ ayé pátápátá náà ta mí nù. Wọn ò dá sí mi mọ́. Tí n bá bá wọn sọ̀rọ̀, wọn ò ní dá mi lóhùn. Àfi bí erí pé mi ì sí láyé mọ́.
Bó ti rí gan-an ló sọ òun.
Bíi ti báwo?
Ọ̀ sí láyé mọ́. Òkú ni ọ́, ọ ti papòdà.
Bàbá, ẹ dákẹ́. Bàbá, ẹ má bínú, ẹ dákẹ́. Tẹ́ ẹ bá mọ̀ nǹkan tẹ́ fẹ́ sọ, ẹ gbẹ́nu yín lọ́wọ́. Mi ò sí láyé mọ́, lọ́kọ mi ń bínú sí mi tó ń pòṣe mọ́ mi.
Tóun àti ìyàwó ẹ̀ tó máa yàn mí lódì inú ilé. Mi ò dẹ̀ sí láyé mọ́ ni mo fẹ́ jáde inú ilé tí gate máa wá sí gate fún mi. Irú ọ̀rọ̀ wo lẹ sọ yẹn, bàbá?
Nọfísàtù ọmọ Àbẹ̀gbé, lọ́jọ́ tó ti délé ìwòsàn tó fẹ́ bímọ ọwọ́ ẹ yìí, lọ́jọ́ yẹn nìwọ àti ikú ti wọ̀ yá àyà tẹ́ ẹ ti jọ mẹ́kẹ́. Àmọ́ ó ṣe ni láàánú pé ọkọ tó yẹ kó fi pakú ẹbọra gbà lọ́wọ́ ẹ. Látọjọ́ náà lọ ti papòdà tó ti dòkú, ọ̀ sí láyé mọ́. Àtiwọ́ àtọmọ ọwọ́ ẹ òkú ni yín o, kò sẹ́dá àlàyé kan tó lè rí yín.
Kò sẹ́dá àlàyé kan tó lórí wa.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin ṣe wá rí wa ń gbà yẹn.
Sọ mọ̀ pé ẹlẹ́hàá tọrí egun àwòràwò ni èèyàn bí àwọn oníràwùn hè, òkú ni ẹ́, òkú lèmi náà, òkú jọ ni wá.
Ah, wípé mo ti papòdà. Abájọ náà. Ọkọ mi, ìdẹ́jọ́ torí Ọlọ́run. Tó bá jẹ́ pé mo ṣe é ní òde wá space nínú àtẹ̀kọ́ tiẹ̀ dáríjì mi.
Bàbá ti kú, kò sóhun tá
Bíbí, fẹ́ kó rántí pé báyìí kọ́ la ṣe bẹ̀rẹ̀.
ènìyàn á máa rìn
Mo dẹ̀ fẹ́ kó rántí pé gbogbo ìgbà ló ní wàá máa múnú mi dùn.
Òkú wá rìn tirẹ̀, alààyè kan
Bámidélé, kò sáfínẹ̀sì kankan ní tó ń ṣe fún mi yìí.
Òkú wá rìn tirẹ̀,
Ok, nígbà tá a bá jà tá a parí ẹ̀, ìgbà wo la fẹ́ jà mí, ọkọ mi? Tó bá wà rọ tèmi, Bámidélé, ó bẹ̀rù tí bébí wa. Ọkọ mi yóò rọ tọmọ ètò ìyọlọ́run. Jọ torí Ọlọ́run.
Try, baby.
Bámidélé, ó dé ẹjọ́ torí Ọlọ́run.
Try.
Òde má yẹ kẹ́ni tí ọmọ bá ṣe bẹ̀rẹ̀ dé àríwá rú.
Thank you, my darling.
Wọ́n tó bá rí competition ló máa win yẹn.
Kò dìgbà tó bá sọ.
Wọ́n tó pàlà jù bá mi.
You're a dancer as well. Dancer.
Ó ti rẹ̀ mí mẹ́.
Bámidélé.
No, why now? Don't be a
Kí ni gbogbo eléyìí náà?
I'm trying.
Mo kú, ọwọ́ mi ò bá. Mo kú, ọwọ́ mi ò bá.
Ìrònú yìí ti ń pọ̀ jù fún ẹ o. Yes, you are taking it too far. Ta ló fẹ́ sọ pé ikú Nafisa tó dùn ẹ́? Àbí kò dùn èmi gan?
Nọ̀fí wo?
Ìrònú yẹn, mo fẹ́ kó mú ìrònú yẹn kúrò, please.
Irú ọ̀rọ̀ wo lẹ sọ yẹn, ọkùnlọ́ládé? Nọ̀fí kú èmi. Bàbá, ó ṣẹ̀ṣẹ̀ yé mi ní báyìí. Ó ṣẹ̀ṣẹ̀ yé mi gan-an ni. Mo ń wo pé ṣé wo ni mo lè ṣe ọkọ mi tí màmá bá sọ̀rọ̀ tí ò ní dá mi lóhùn. Àṣebàtà tó ń dájọ́ sẹ́nu ọ̀nà lé àwọn òbí mi jọ́ kínní àná tí mo fojú mi rí. Bàbá ṣe pọ̀fọ̀ mi náà ń ṣe. Ah! Ayé mi. Ṣùgbọ́n kí ló wá dé tọ́lọ́kọ mi ò gbé mi débùté? Kí ni mo ṣe tọ́lọ́kọ mi fi já mi sílẹ̀ lágbédè méjì ọ̀nà?
Nọfísà, agbára kọ́, oògùn kọ́, bá a ti wáyé páàrí láàrí o. Ọ̀pọ̀ ẹ̀dá nírú nǹkan báyìí ṣẹlẹ̀ sí tán mọ̀nà àbáyọ. Sọ wá rí eléyìí tó ṣẹlẹ̀ sí wọ yìí, àsọtọ́lẹ̀ táwọn òbí ẹ gbọ́ tí wọ́n ketí ikún sí tí wọ́n dẹ̀já, òun ló fa gbogbo ohun tó ṣẹlẹ̀ sí wọ yìí o. Wọ́n ti wá gbàgbé pé tọ́lọ́hun ọba dẹ́dá àtàṣẹ̀dá bá ṣetán láti bá àyàn sọ̀rọ̀, ìgbà míì á wo sùnsùn arán abirùn, tó bá sì ń arán lọ́tí, á wàá ka gbogbo ọ̀rọ̀ tó ń sọ, á kà kọ́ràn ọlọ́tí. Àti wá gbàgbé pé ọ̀rọ̀ tákó wárápá bá sọ àtòdé ọ̀run ló ti wá. Wo, mo jẹ́ mùsùlùmí ni o, àbó nígbàgbọ́ kò kànràn Ọlọ́run o. Tọ́lọ́run bá ṣetán láti bá wa sọ̀rọ̀, kò sí bí ò ti lè bá wa sọ̀rọ̀. Wo Nọfísàtù, ó ti dòkú o, èé ṣàlàyé mọ́. Nídìí èyí, tẹ̀lé mi kó o bọ̀ níbi táwọn tó kù ẹ wà, kó o máa sinmi títí dọ́jọ́ ìdájọ́ yóò fi dé.
Ó ti tán náà nìyẹn.
Ó ti rénú o, máa tẹ̀lé mi bọ̀.
Àkúdàáyà, àkúdàáyà, Bàbá ti kú, kò sóhun tá a lè ṣe.
Ènìyàn á máa rìn lọ́tọ̀ọ̀tọ̀ ní. Òkú àrìn tirẹ̀, alààyè kan ò lè bókú sọ̀rọ̀. Òkú àrìn tirẹ̀, alààyè kan ò lè bókú sọ̀rọ̀. Àkúdàáyà o, àkúdàáyà. Oh, àkúdàáyà. Ìfẹ́ láyé bí.
Ẹ kú iṣẹ́ mà.
Ìfẹ́ ẹnìkan kò lè dá dúró.
Ẹ máa rọra ń di omi gbóná.
Má fẹ́ ní tó
Ẹ̀rọ àyà wa, ẹ̀rọ àmọ̀.
Ẹ ṣé, ẹ kú jókòó. Ẹ kú jókòó.
Àṣà kọrò èèyàn. Ẹ pẹ̀lẹ́ ìyá wa. Ẹ kọrò èèyàn.
Ẹ kúṣẹ́ mà. Ẹ kúṣẹ́. Ó ṣe sísí mi kúṣẹ́. Ẹ ṣé mà.
Àmọ́ ẹ máa rọra mẹ́yàn.
Ṣáwọn gbogbo àwọn nǹkan yẹn tó? Gbogbo ẹ̀ tó. Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, àní fi rẹ́ gbà o, àdúrà wa gbà o, a máa jèrè àwọn ọmọ wa o.
Àmì o.
Ọlá láúlá, wàlá kúwátá, ilá bílá alẹ́ rẹ̀ sìn.
Wàhálà kúwátá ilẹ̀
Ẹ ṣé.
Jídé, wọ́n tí mo ní kọ́rọ́ ń bẹ́ẹ̀ di ẹ̀ńkọ́ rí. Wò ó fọmọ ẹ lẹ́ǹtì orí ọmọ yẹn o.
Gbogbo yín lẹ máa jẹ àkàrà.
Àbá mọ̀ àfẹ́kákàrà yẹn tọ́ náà ni àfẹ́ ó tọ́.
Àwọn gbogbo yín lẹ máa jẹ àkàrà. Ẹ tún máa mú kókó sí i.
Àṣẹ ìdábí síta sí ìdábí síta.
Àwọn ọmọ tí mo ní kókó kò wá dà. Wọ́n kò bọ̀.
Ẹ jọ, ẹ máa wọ́wọ́ yín bí kán gbóná o, ẹni ṣàgbákò ayé o.
Ẹ kúṣẹ́ mà. Ẹ ṣé. Ó ṣe sísí mi. Ẹ ṣé.
Ẹ kúṣẹ́ mà.
Ẹ kúṣẹ́.
Ẹ ṣeun.
Àkúdàáyà o, àkúdàáyà,
Ṣé wàá òkè báyìí? Bẹ́ẹ̀ ni mà.
àkúdàáyà o, àkúdàáyà, àkúdàáyà o.
Pẹ̀lẹ́.
Bàbá ti kú, kò séwu ká.
Ẹ máa rọra o.
Ènìyàn máa rìn lọ́tọ̀ọ̀tọ̀ ní. Òkú àrìn tirẹ̀, alààyè kan
Ẹ rò mọ́ra wọn dáadáa kọ́ lè rí jẹ. Tó tẹ bá ṣe dáadáa náà máa lè jẹ o.
alààyè kan.
Ebi tiẹ̀ ń pẹ̀ mí
Ó sì máa kàn yín, bóyá ilẹ̀ máa jẹ́.
Ebi tiẹ̀ ń pa mí, ẹ̀mí rákà ẹ̀ ń dúró dè.
Àkúdàáyà, ooo, àkúdàáyà. Ìfẹ́ láyé bí. Ọ̀rọ̀ ìfẹ́ ẹnìkan kò lè dá dúró. Má fẹ́ ni tó wù mí, má fẹ́ ni tó wù mí, má fẹ́ ni tó wù mí, bàbá mi ò lè yàn fún mi ni.
Àwọn ilé ìkọ́ bá iṣẹ́ tí kókó là jáde. Ẹ ṣé mà. Ṣáwọn kèyí náà.
Mo sọ fún ẹ kó lòrú kọ́ fọ́mọ ẹ, òun ló gbẹ́kọ̀ yẹn.
Bó bá pa, bó bá bú lẹ́sẹ̀, bó bá pa, bó bá bú lẹ́sẹ̀, kí ni mo ṣe fún yín ọmọ aráyé gan? Ọ̀rọ̀ lálẹ́ dá, ọ̀rọ̀ lálẹ́ dá, ọ̀rọ̀ lálẹ́ dá, ọ̀rọ̀ lálẹ́ dá. Ṣó tọ́ bí àbí kò tọ́ bí? Máa jó níṣó, mo ń wẹ̀yìn rẹ̀. Hey, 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 oh, oh, oh. Ọmọ aráyé lè, aráyé lè o. Ọmọ aráyé lè o, aráyé lè. Àkúdàáyà o kan ohun tó ṣẹlẹ̀ yìí kàyéfì ńlá ló jẹ́ fún mi. Ibo ni kí n ti bẹ̀rẹ̀?